Ògo ni f'Olúwa, ògo ni f'Olúwa, ògo ni f'Olúwa. Hallelujah. Ògo, ògo, ògo ni f'Olúwa, ògo ni f'Olúwa, ògo ni f'Olúwa. Hallelujah. A kí wa pé a kú ojúmọ́ òní o. Ire àánú àti ìbùkún Ọlọ́run, ìṣẹ́gun ńlá yóò jẹ́ tiyín. Bí Ọlọ́run ti fún yín ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ ọ̀rọ̀ yìí, ayé yín ò ní wà lójú kan o. Ògo ni fún orúkọ rẹ̀. Níbi tí a ti ń bá wa sọ̀rọ̀ lónìí, ó ní ìwé Tẹsalóníkà kìíní orí 4 ẹsẹ̀ 1. Kókó ọ̀rọ̀ náà ni gbígbé láti wu Olúwa. Ẹ gbọ́ bí a ti kà á. Ó ní ǹjẹ́ ní àkótán ara, àwa ń bẹ̀ yín, àwa sì ń gbà yín níyànjú nínú Jésù Olúwa pé bí ẹ̀yin ti gbà lọ́wọ́ wa, bí ẹ̀yin ìbá ti máa rìn, tí ẹ̀yin ìbá sì máa wu Ọlọ́run, àní gẹ́gẹ́ bí ẹ̀yin ti ń rìn, kí ẹ̀yin lè máa pọ̀ síwájú sí i, kí Olúwa kó bùkún fún yín. Ìwé ọ̀rọ̀ Ọlọ́run yìí ni a ti ọ̀dọ̀ Pọ́ọ̀lù kọ sí àwọn ìjọ Tẹsalóníkà. Ibẹ̀ náà ni Ọlọ́run sì ti ń bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká sáré wò ó, ẹ gbọ́, àwọn aṣíwájú tòótọ́, ó ti ní bí wọ́n ti máa ń ṣe, ó ti ní bí wọ́n ti máa ń sọ̀rọ̀. Wọ́n máa ń jẹ́ àwọn tí a pè ní aṣíwájú, àwọn adarí, àwọn aṣíwájú, àwọn olórí, ẹni àwọn èèyàn tó mọ ọ̀nà, àwọn tó mọ ọ̀nà tí wọ́n sì rìn lọ́nà, tí wọ́n sì lè pe àwọn èèyàn síbẹ̀. Kì í ṣe pé àwọn tó mọ ọ̀nà nìkan, ṣùgbọ́n táwọn náà rìn bẹ́ẹ̀ tí wọ́n sì tún lè pe àwọn èèyàn síbẹ̀. Wọ́n ní Ẹ́sírà, ó ti pinnu tán láti máa wá òfin Ọlọ́run, láti ṣe, láti wá, láti mọ̀, láti ṣe àti láti fi kọ́ni. Àwọn aṣíwájú adarí tòótọ́ nu. Adarí tòótọ́ yóò máa darí pẹ̀lú fífi nínú ìwà àti ìṣe rẹ̀. Nítorí náà ẹ jẹ́ ká sáré wo ìkókó ọ̀rọ̀ Ọlọ́run yìí, èyí tí a pè ní gbígbé láti wu Ọlọ́run. Ẹ jẹ́ ká wo lábala ọ̀nà mẹ́ta yìí. Abala àkọ́kọ́ ni ìpè àti ìmọ̀ràn àwọn aṣíwájú tòótọ́. Abala ìkejì ni èrèdí ìmọ̀ràn àwọn aṣíwájú tòótọ́. Abala ìkẹta, ó ní ìtẹ̀síwájú nípasẹ̀ títẹ̀sí ìmọ̀ràn àwọn aṣíwájú tòótọ́. Kọ́lọ́run kó bùkún fún ayé yín. Ayé yín kó má ṣe wà bákan náà lórúkọ Jésù. Àtẹni tí ń gbọ́ àti gbogbo bá jẹ́ adarí ni àti àwa tó wà ní abẹ́ ènìyàn ni, ìbùkún ni ọ̀rọ̀ yìí yóò jásí fún wa. Ìpè àti ìmọ̀ràn àwọn aṣíwájú tòótọ́. Àwọn aṣíwájú tòótọ́, wọ́n á máa pe àwọn ọmọ lẹ́yìn wọn, àwọn tí wọ́n ń darí, wọ́n á máa pè wọ́n, wọ́n á sì máa gbà wọ́n nímọ̀ràn wípé ẹ wo bí mo ti ń ṣe, ẹ kọ́ ìṣe mi. Aṣíwájú burúkú ni máa sọ wípé ọ̀rọ̀ ẹnu mi ni ẹ gbọ́, ẹ má wùwà mi. Ẹ gbọ́ bí Pọ́ọ̀lù ti ṣe sọ̀rọ̀ ní lákòótán ara, àwa ń bẹ̀ yín, a sì ń gbà yín níyànjú nínú Kristi Olúwa pé bí ẹ̀yin ti gbà lọ́wọ́ wa, bẹ́ẹ̀ ti gbà lọ́wọ́ wa, kò yẹ ṣe gbígbà lọ́wọ́ wa. Ó ní bẹ́ẹ̀ ni kí ẹ̀yin máa rìn, bẹ́ẹ̀ ti gbà lọ́wọ́ wa, yẹn pé bẹ́ẹ̀ ti rí tá à ń sọ tá à ń ṣe, bẹ́ẹ̀ ti rí tá à ń wù níwà, bẹ́ẹ̀ ti gbà lọ́wọ́ wa. Ó kó pọ̀ àtọ̀rọ̀ àti ìṣe àti gbogbo ẹ̀ ló sọ pé bẹ́ẹ̀ ti gbà lọ́wọ́ wa. Ìṣesí ìpè àwọn aṣíwájú àti ìmọ̀ràn àwọn aṣíwájú tòótọ́ náà, aṣíwájú tí ò dáa ni máa sọ pé ẹ má wùwà wọn. Aṣíwájú gidi yóò pe àkíyèsí àwọn tó ń darí sí ìwà rẹ̀, yóò fi ìwà rẹ̀ bá wọn sọ̀rọ̀, yóò fi ìṣe rẹ̀ bá wọn sọ̀rọ̀, kì í ṣẹnu nìkan yóò fi bá wọn sọ̀rọ̀. Mo bọ́ sí abala kejì. Kí ni èrèdí ìmọ̀ràn àwọn aṣíwájú tòótọ́? Ó ní ẹ gbọ́, ó ní tí ẹ̀yin ìbá sì máa wu Ọlọ́run. Èrèdí ìmọ̀ràn yìí pé bí ẹ ti gbà lọ́wọ́ wa bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa rìn. Ìdí ni pé yóò mú yín máa wu Ọlọ́run. Téèyàn bá sì ti ń wu Ọlọ́run, èèyàn ó gbé pẹ̀lú ọ̀tá rẹ̀ lálàáfíà o. Téèyàn bá ti ń wu Ọlọ́run, ìpọ̀ tó ní káyàn o. Mo gbàdúrà lónìí, n tá a ṣe tinú Ọlọ́run ní dùn sí àní ṣe. Tá a bá ti ṣe, ara àánú gbà lórí ẹ̀. Ọlọ́run yóò dáríjì, yóò fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́, a ò sì ní lè ṣe bẹ́ẹ̀ mọ́. Èrèdí ìmọ̀ràn àwọn aṣíwájú tòótọ́ ni pé aṣíwájú tòótọ́ nípa tẹ̀mí, yín máa fẹ́ kéèyàn gbégbé ayé tó wu Ọlọ́run, nítorí ó ń ṣiṣẹ́ fọ́lọ́run ni, òṣìṣẹ́ Ọlọ́run ni. A fẹ́ kéèyàn gbégbé ayé tó wu Ọlọ́run, a fẹ́ kéèyàn dàbí òun níwájú Ọlọ́run. Bọ́ sí abala ìkẹta, èyí ni ìtẹ̀síwájú nípasẹ̀ títẹ̀sí ìmọ̀ràn àwọn aṣíwájú tòótọ́. Ẹ gbọ́, ó ní àní gẹ́gẹ́ bí ẹ̀yin ti ń rìn, kí ẹ̀yin kí ó lè máa pọ̀ síwájú sí i. Nígbà téèyàn bá ń wu Ọlọ́run gẹ́gẹ́ bí mo ti ṣe wí, ayé èèyàn ó máa pọ̀ nínú rere, nípa ìṣe rere, oore ọ̀fẹ́ ó máa pọ̀ sí i, agbára ó máa pọ̀ sí i, ẹ̀bùn ó máa pọ̀ sí i, àwọn èso ẹ̀mí náà yóò máa pọ̀ sí i, ẹ̀mí mímọ́ yóò ráyè nínú ayé èèyàn. Nígbà téèyàn bá ń wo Ọlọ́run, ìtẹ̀síwájú ó dé bá ayé ènìyàn.
Àti mummy, àwọn nǹkan tó yẹ ká máa lépa nìyí o. Kí ni yóò mú mi wo Ọlọ́run? Mo gbàdúrà, ẹ̀mí tí máa ń pòǹgbẹ fún àti wo Ọlọ́run, k'Olúwa kó rán wọnú ayé yín. Ìpòǹgbẹ láti máa wo Ọlọ́run, kẹ́ ẹ̀ máa kó dà sínú ayé yín. Bọ́lọ́run ti fún yín lóore ọ̀fẹ́ láti máa gbọ́ ọ̀rọ̀ yìí lónìí yìí, kọ́lọ́run kó dá ìpòǹgbẹ ìfẹ́ rẹ̀ sínú ọkàn yín. Ìpòǹgbẹ láti máa wo Ọlọ́run, kẹ́ ẹ̀ máa kó dà sínú ọkàn yín. Ẹ̀mí tí máa gbégbé ayé tó wu Ọlọ́run, ó yẹ gbà kó wọnú yẹn lọ. Ó yẹ gbà kó wọnú yẹn lọ. Ó yẹ gbà kó wọnú yẹn lọ. Ó yẹ gbà. Yín tí ó bí Ọlọ́run nínú ẹ̀ ní ṣe, ayé yín yóò sì máa dára. Ayé yín yóò máa dùn ní orúkọ Jésù Kristi Olúwa wa.